Ìgbà tá ìtọ́jú wọn ní Ìbàdàn títí tí yẹ pé kínní yóò gbọ́ pé kínní wọ́n bá ní n táwọn kan lè sọ́nbẹ̀ ni wípé níjọ́ tí àwọn sùn, àwọn lálà pé olóńgbò já wọn jẹ látọjú oorun. Ah, mo lólóńgbò bíi báwo? Mo ní ṣé ọwọ́ àwọn nípa àwọn òjòjú ayé bẹ̀, ẹ̀jẹ̀ olóńgbò wà ní inú yàrá àwọn. Àwọn dẹ̀ nu pé ìbúdó ló bá wọn. Mo níwà tẹ́ ẹ ti wá rí olóńgbò yẹn, ọwọ́ ayẹ kẹ́ ẹ lè sọ sí ìta táwa ń fògùn orí fífọ́ wọnú rúnrún.
Láti bó sẹ́yìn náà gbọ́ sí yẹn.
Ńlọ́sàkù.
Ẹ yóò sọ tiẹ̀, máa sọ bó ṣe jẹ́ o.
Ó yá, sọ.
Sọ yẹn sà.
Nípa ti ìyàwó yín yẹn ni mo ń sọ.
Náà mò ń sọ fún yín, àbí òye? Ara rẹ̀ ọ̀yá, wọ́n tọ́jú ẹ̀, ó lọ ọ̀bẹ kí ó ṣe gbogbo ẹ̀ tó ti yé. Mo ta ọkọ̀.
Tó ló ń gbò yẹn lèmi tiẹ̀ ń béèrè.
Olólóńgbò, àbí òye? A sùn ọ̀sán gan ló lòún sùn tó ti yé. Mo sì wọlé lónìí, ó ní bàbá Bólú, mo ní ó lóun lálàá, ó ní lójú oorun, ó ní olóńgbò wàá bá òun oníbọ̀ tó ń já olóńgbò sí méjì tó ti yé nísìnyí. Mo ní olóńgbò ni ṣé ọkọ̀ sá olóhùn rí pòun pa olóṣùgbọ́n bóun ṣe jí, olóhùn rí olóńgbò. Ah, ok, ọlọ́wọ́ bá wa ṣẹ́gun. So mo wá bí mo ṣe ta ọkọ̀ tán.
Wọ́n ní sọ pé jẹ́ olóńgbò wà nílẹ̀ sí lóòótọ́.
Kò sẹ́jẹ́ olóńgbò nù ilé ọmọ ní ẹbí ọmọ léèrè o. Sẹ́ni gbogbo ọ̀rọ̀ yìí gan tọ́mọ ẹ̀ bá sọ àwọn ọ̀rọ̀ bàbá tó yẹ ẹ ń fẹ́ kẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ gan.
Bàbá, àárín ẹ̀yin àti àwọn èèyàn ìyàwó yín tó jáde láyé, àárín yín ò mọ̀ gùn báyìí.
Sá. Àárín wá gún o.
Àti èèyàn ta lélẹ̀?
Òun lọ gbẹ́mú lọ́nu ìyá ọmọ yìí. Ẹ jẹ́ ń délẹ̀ bàbá, sẹ́yìn gbọ́ sà. Mo wá ta ọkọ̀ yẹn, mo fún un lówó, òun gan ló lọ ra adìẹ Christmas wà nínú ilé wa àti ntaàsì àti sẹ̀mó ẹnì tó ti yé nìsín. Ìyá ọmọ ẹ̀ ní bọ́ bá lòun lọ hospital, 20, 25, 30 ní kò fún un. Wọ́n wá pè mí láti pé òun wà mọ́nà tán pé òun kọ owó ọwọ́ òun 20 ní ó kù ₦8,000. Wà lọ́dà, mò ń bọ̀ àbá mo dé mọ́nà tán bá mọ́. Mo wá padà wálé. Nígbà mo délé, mo ti dé mọ́nà tán, ó ní ẹ̀ ń gbóhùn dúró tó lọ rò pé ọkọ̀ dùn rí ni ìgbà tó pè mí.
Bàbá, ṣé ẹ rò pé ogun tẹ̀ ń sọ ẹ̀ sá, ẹ rò pé a ní ìdẹ̀sà?
Ẹ́? Bàbá.
Conversation yẹn àtẹni tó ti lọ lélẹ́yìí.
Ẹ̀hẹ̀, ṣe wá rí ṣe wá rí ètò ṣẹlẹ̀ àbí òye tó fa wàhálà láàrin wa.
She's not here to say whether it's right or
Ẹ̀gbọ́n ẹ̀ kú níjọ́ Saturday ní on the 11 March 11. Ọmọ ẹ̀ wá pè mí ní 11:01, toríjọ́ Thursday mo lọ ọbẹ̀ ńgbọ́ ọmọ ẹ̀ tí mo send owó salary mi sí wọn ní February. Ọmọ ẹ̀ wá, mo ní ń wọkọ̀ wá, ó ní mọ̀ wọkọ̀ wá, ó ní kí n send ẹ̀ ni. Màá lọ dá ń send ẹ̀ sí ọ, màá send ẹ̀ àbí òye. Ó wá di ọ̀sẹ̀ kejì sí kẹta, lọ́mọ ẹ̀ wá pè mí pé òun àwọn ò rí owó yẹn gbà ó. Ah, kí bó lẹ́sẹ̀ àmánéjì? Mo lọ́dà tó bá dọ̀la Thursday mò ń bọ̀. Mo sáré bíi ₦8,000, mo wọkọ̀ nù rẹ̀, mo kó 4,000 fún ọ, mo fún àbúrò rẹ̀ ọkùnrin tí ń wì, mo fún 500, mo fún bàbá ní 1,000 tó ti yé. Mo kó 400 fún ìyá ọmọ yẹn, ẹ̀ ₦4,000 fún ìyá ọmọ yẹn. On the three, on the 11 yẹn àbí òye, ọmọ ẹ̀ wá pè mí pé ìyá àwọn kú. Ah, sọ ọmọ tó ń sọ Bólú, torí òun ló dúró tì ìyá rẹ̀. Ó ní, ah, daddy mi, mo ní ẹ̀ àní màmá àwọn sí wọ́ ọsẹ́. Ah, mo lóyún nǹkan ṣe mí.
Jẹ́ sí wọ́n sẹ́ lọ́mọ èso àbí wọ́n ń lò.
Ó ní màmá àwọn ti kú. Àbí òye? Ah, bàbá wa pè mí sẹ́yìn sẹ́yìn bọ́mọ ẹ ṣe parí ọ̀rọ̀ ní bá daddy wọn pè mí pé tó à ń gba ká mú o, ìyàwó rẹ ti kú, kọ́ ọ máa bọ̀. Ah, lọ́dà mò ń bọ̀. Mo wá wá owó káàkiri káàkiri.
Bàbá, n rò pé mo nílò tẹ̀ ń sọ iṣẹ́ ìyàwó yín ti kú.
Ẹ̀hẹ́n, so yẹn ní sẹ́ni tó wá fa wàhálà gangan àbí òye? Mo lọ gbé ìyàwó mi níjọ́ Sátidé. Òun gangan wà ní ẹni tó ní kí n máa gbókùú lọ Ìbàdàn. Múnà ń ṣe lè gbókùú lọ Ìbàdàn, tẹ bá fẹ́ sin bì ẹ̀jẹ̀ ń ralẹ̀. Wọ́n ní wọ́n ń wú òkú lọ.
Ní ọdẹ ọmú.
Bẹ́ẹ̀ ni mo ti sọ fún mi, ah, ó kú sí ju ọmọ mi. Wọ́n sá ní máa gbókùú lọ lálẹ́. Mo ní pípẹ́ àbí ń sèkú sí. Ó ní òun náà wà ní ẹni tó ní máa gbé lọ, kí n gbé lọ store, kí n sílẹ̀kùn store, kí n gbé bẹ̀, kí n gbéyàwó mi sí store. Tí a bá já store tó bá ní abẹ lórí ńkọ́, fẹ́ẹ̀ ni pé mi mọ̀ pa. Mo wá lọ gbé njọ Sunday, mo wá sí ní Sunday.
Síbàdàn.
Síbàdàn, site mi àbí òye, ẹ̀yìn ìpọ̀ ń bẹ̀ wọ́n rẹ̀ pé irú tí mò ń sá fún náà ni ó ṣẹlẹ̀ ń bẹ̀. Mo ṣe sí àgbàlá bàbá mi. Tó ti ń yé sà, ó wá di Monday rẹ̀ ràìná Bí ráì náà ni bí kan ni àbí òye ńgbà ọmọ yẹn bímọ, ìyàwó mi lọ sí ìyá fún ọmọ yẹn pàdé wa. Ìgbà tí ìyàwó mi ń sàárẹ̀, wọ́n pè kọ́ wa o, ọmọ yẹn wá pàdé wa níbíjọ́ tá a sìnkú. Bó ṣe dijọ́ kejì tí ó dijọ́ Monday yẹn ní á dé, wọ́n wá kó ẹrù nítorí fa wàhálà nù o.
Wọ́n wá kó ẹrù ìyàwó yín?
Bẹ́ẹ̀ ni sà.
Why?
Kò yé mi o, àbí òye? Ibi mo ti jókòó tọmọ ọlẹ́fẹ́ bá tún léṣe ni, mo sì bọ́ ọ̀tá fàràǹdà, mo jókòó kú gbọ́dọ̀ yọjú sóòrùn.
Níjọ́ kejì?
Níjọ́ kejì, níjọ́ Níjọ́ tá a sí, níjọ́ kejì tá a sí, Sátidé ló kú, a sí Sunday, wọ́n wá kẹ́rù Monday.
ìyàwó yín kú.
Àbí òye sà? Wọ́n wá lọ́mọ yẹn ti sunkún jù. Mo ní à, mo sì gbọ́n lọ níjọ́ Sunday yẹn, àbí òye? Mo mú un lọ sí Vanguard, 5,000 plus ni mo fi ra nǹkan.
Bàbá.
Rà.
Bàbá.
Sà.
Wọ́n wá kẹ́rù ìyàwó.
Wọ́n wá kẹ́rù.
Ẹ̀ láìkẹ́.
Bàbá, bí ọba bí bá tiẹ̀ láìkí, àbí òye? Wọ́n bẹ́nu lé ọyẹ sọ fún mi ayọ̀ tí mo fi ń lọ sọ ẹgbẹ́ mọ́ ẹgbẹ́ lásìmọ̀ kan ayọ̀ sẹ́ẹ̀tì nígbà tí a gbé ya rẹ̀ sínú ọkọ̀ bàbá ní Bólú, sẹ́ẹ̀tì tí yẹ ní kọ́ máa lò rèé. Ó ti yé pákí lọ́ọ́ gbà lọ́wọ́ ẹ̀ níjọ́ ọjọ́ ọmọ ẹ̀ bí mo ṣe àṣeyẹ tó ní kí n jọ ẹgbẹ́ délẹ̀ bàbá.
Bàbá. Bàbá.
Ẹni tó dùn mí ni.
Bàbá, ní tí wọ́n ṣe yẹn dùn yín?
Bàbá, inú ìbànújẹ́, Ọlọ́run ní jẹ́ n rí ìbànújẹ́, àbí òye? N ò ṣe wàá gan ẹ̀kọ́ àsúnú ni mò ń sun ọmọ ẹ̀ ní tù mí nù.
Wọn kò dùn yín?
Àbí òye?
Bí wọ́n ṣe wá lọ́jọ́ kẹta tíyàwó yín kú, tí sọjọ́ kejì tẹ́ ẹ sí, tí wọ́n wá kó gbogbo ẹrù rẹ̀.
Bàbá. Jọ́ kejì tí mo sí- Jọ́ kejì tí mo ṣe gbogbo ẹ̀kọ́, wọ́n gbé lásìmà, wọ́n á sọ fún mi o. Ọmọ ẹ̀ wọ́n wá ní òun wọn máa lọ hospital nítorí ọba ti mú un lọ tó o dé wá mú ọmọ mi bá mi.
Kí ló dé tẹ́ ẹ wá ṣe bẹ́ẹ̀, tẹ́ ẹ lọ kó àwọn ẹrù wọn, bí yóò jẹ́ gbogbo ẹ̀ gan tẹ́ ẹ lọ, ó sì lọ́kọ, ó sì bímọ?
Daddy, wọn kẹrù o. Kó tó di pé àǹtí mi kú, tó náà tí ẹ̀yin lẹ́tọ́ fẹ́ ká tó máa fọ̀rọ̀ sẹ́yìn, má dẹ̀ sọ́ débẹ̀. Kó tó di pé àǹtí mi kú, ìgbà tí mo lọ bá wọn lọ́dí òmu, tí mo padà lọ wò wọ́n, wọ́n kó ₦3,000 fún mi. Mi ì rí ní ìsìn ń rí mi. Wọ́n ní tí n bá ti ní owó ilé àwọn ti dìú láti December, gbogbo tí n bá ti dé Ìbàdàn, kí n lọ bá wọn pack ẹrù yẹn sí ọ̀dọ̀ mi ní Wákàjáyé. Owó mọ́tò owó, wọ́n ní kí n lọ bá wọn pack gbogbo àwọn ẹrù yẹn kúrò pé owó ilé àwọn ti dìú o.
Why? Why?
Tí n bá ti bá wọn rí ilé tí táwọn bá ti yá tán, ń ti ọ̀dọ̀ mi kó ẹrù àwọn lọ. Bí mo dẹ̀ ṣe dé Ìbàdàn, mo láǹtì èmi ti ná owó yín o, owó mọ́tò tí mo mú dání kò ká mọ́, mo ti ná owó yẹn.
I don't want to believe that, and if that is even right.
Èmi ò kẹ̀rù o.
Ọjọ́ kejì yẹn kọ́ ni ọjọ́ tí ó tọ́ láti.
Àkẹ́rù.
Ẹ plasma tán lẹ gbé àtàwọn.
Wọn kó nǹkan kan. Àkọ́bí rẹ̀, àkọ́bí àǹtí mi, òun náà wá kó kìíní yẹn níjọ́ Monday tí wọ́n sọ wọ́n lò náà. Bàbá sọ pé Bólú ló nídìí láti lo nǹkan ìyá rẹ̀ pákọ̀ bí ọ̀lẹ́tọ̀, torí pé kò ń sáwọn ló bí fún adẹ̀dẹ̀ sanẹ́sí níjọ́ Monday. Wọ́n ní bàbá ẹ̀ fẹ́ bà ní àwọn ọmọ ìyá jẹ́ ni wípé ká mọ̀ pín ọmọ wọn pẹ̀lú àkọ́bí ẹ̀, pé ká mọ̀ pín àárín wọn ká, pé tó bá yá ní ìsẹ́lẹ̀ tí súnmọ́ 70 ẹ̀ máa lọ, ọmọ ìyá àti àwọn yòókù rẹ̀ ló máa kù, pé ẹ̀sùn wọn papọ̀ ni.
Àwọn tí wọ́n wá kẹ́rù gan wọn pin. It's too early to do that lọ́jọ́ kẹta tí wọ́n ṣe nìyẹn náà.
Jọ́ kejì.
Wọn àkẹ́rù ní ọjọ́ kẹta.
Ọjọ́ kejì tán sí.
Jọ́ kejì tí mo ṣe ni Ọmọ nìyẹn pé ọmọ kẹ́ ẹ bí léèrè tó bá yẹ pé ká bá rojú ẹ gbọ́ o, àbí òye?
Wọn àkẹ́rù níjọ́ kejì.
It's too early. Because táwọn yẹn bá mọ̀ ìbáburú àwọn You don't do that.
Ìyá ẹ̀ ní ọmọ àwọn ó ní tó jẹ́ ìmọ̀ pé yóò kú.
Ọmọ ẹ̀ ló mú nǹkan rẹ̀.
Ìmọ̀ pé yóò ọmọ rẹ̀ kọ́, ọmọ rẹ̀ kọ́, ọmọ rẹ̀ òde lé mi òní, àbí òye?
Àkọ́bí ẹ̀ ló mú
Ìní parọ́ fún o. Ìyá ẹ̀ pè mí níjọ́ yẹn, kúnlẹ̀ mi àtọmọ àti ìyá ẹ̀ sọ̀sọ̀ tó ní Bólú, ó ní wo ẹrù yìí, ó ní wọ̀lú, ó ní lásìmà tí tọ́ ẹ̀ bù bàjẹ́ àti sídìí òní ní tiẹ̀ mo kú ní ẹrù tèmi sóye sà òkè.
Ọjọ́ kejì tẹ̀sí ìyàwó yìí náà gbé nasma yẹn.
Ìyẹn gbẹ́nu ilé òun àti ráìmọ́ ọmọ ẹ̀sìn ọmọ èrè ẹbí Olúwa ti fẹ́. Jọ́kejì wọn wá ní wọ́n gbé lásìmà.
N fẹ́ kó dàbí pé a yan bàbá yìí jẹ, mi ì dẹ̀ fẹ́ kó dàbí pé a yan àwọn ẹbí ẹni tó kú jẹ, ṣùgbọ́n àti bàbá yìí ni àti àwọn ẹbí ìyá tó kú, ìkan wà tó wà important ju àwọn méjèèjì lọ, tí í ṣe ọmọ ìyá yìí. Bàbá yìí sì tẹnu mọ́ pé ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí, ọmọ yìí.
Èmi ò sì lè gbọ́ ọmọ yìí wá sórí rédíò láti sọ̀rọ̀ nítorí ipò kéré. Ìyá tó wá yìí náà sì tẹnumọ́ pé torí ọmọ yìí làwọn fi wá, torí ọmọ yìí làwọn fi wá. I think I need her opinion. Ẹ jẹ́ kí n gbìyànjú láti dọ́dọ̀ ọmọ yìí bí n tiẹ̀ gbé wá sórí afẹ́fẹ́ live. Ọ̀tọ̀ ní nǹkan tí mo rò, ọ̀tọ̀ ní nǹkan tí mo bá o lọ́dọ̀ ọmọ náà. Mo rò pé ojú ọmọ yẹn ó kéré gan-an. Mi mọ̀ wípé ọmọ náà gan ti wà loaded tó dẹ̀ ready láti sọ àwọn nǹkan kan. Ẹ má bọ́dà láti wojú ẹ̀ torí pé ọmọ yìí ní gbogbo jókòó ìta ń jà fún. Ẹ jẹ́ ká gbọ́ opinion rẹ̀. Ṣé lóòótọ́ ni wọ́n wá kẹ́rù?
Lóòótọ́ ni pé wọ́n wá kẹ́rù mímì.
Àwọn wo ló wá kó?
Mọ́mì wa tó ń jẹ́ ìyá Glory àti àǹtí Láìmọ̀.
Ṣé ìnà jẹ́ ìyá Glory?
Èmi wọn jẹ́ ìyá Glory, mo dẹ̀ kẹ́rù ìyá rẹ̀.
Kí ni àwọn tí wọ́n kó?
Tẹlifíṣàn, áyọ̀nù, wọ́n sì tún gba fóònù.
Lọ́wọ́ rẹ̀? Ta ló fún ẹ fóònù tán gbà lọ́wọ́ rẹ̀?
Mímì náà sọ pé kí n máa lo fóònù yẹn.
Wọ́n dẹ̀ gbà lọ́wọ́ rẹ̀. Ok, ò ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo fi ní kó dákẹ́ wípé nígbà tí ara mọ́mí ò yá o, àwọn kan kan kan.
Nígbà tára mímì ò yá, èmi mo dúró tí wọ́n tán fi kú. Èmi mò ń gbégbé tí mò ń gbé tọ̀ tí mo sì ń da ìtọ́ tó ń tunù.
Àǹtí rẹ wà.
Ok, àwọn ọmọ mọ́mí ẹ̀ tó kù nǹkan?
Wọ́n wá.
Èmi ò rí wọn lẹ́yìn àǹtí Búkì tán wá lẹ́ẹ̀kan, n sì rí wọn mọ́. Mọ́mì wa sì ní lọ́jọ́ tá a gbé mímì lọ́dọ̀ dádì wọn mọ́ wá mọ́ sí súnbẹ̀. Ọjọ́ kejì mọ́ bá mímì ra nǹkan wá, mọ́ súnbẹ̀ lọ́jọ́ kejì.
Ẹ̀ẹ̀mẹ́ta ló pò yìí.
Mọ́ n sì rí wọn mọ́ lẹ́yìn ọjọ́ tí mo pè wọ́n pé mímì kú.
Ìwọ yìí nìkan ló wà lọ́dọ̀ ọmọ mi nígbà tán kú?
Àti bàbá mímì àti àbúrò wọn.
Àbúrò?
Ọmọ bàbá wọn Táófíkì.
Àbúrò mímì.
Tí kì í sọ ọmọ ìyá màmá rẹ̀ tó yẹ pé ọmọ bàbá ni. Ìwọ ló pé àwọn, ìwọ ló pé màmá yìí pé màmá rẹ̀ ti kú? Bọ̀ màmá yìí làwọn fẹ́ tọ́jú ẹ̀ pé kó mọ̀ bọ̀ lọ́dọ̀ àwọn èèyàn ìyá rẹ̀ káwọn tọ́jú ẹ̀ kó mọ̀ gbé pẹ̀lú àwọn.
Torí pé dádì mi ti bá ń sanwó skul mi, kó wọ́n sì mọ̀wé sí, mo sì fẹ́ mọ́ lọ skul mi ní àná church padà.
Nínú ìyá rẹ̀.
Níbo ló wá fẹ́ gbé?
Ọ̀dọ̀ dádì mi ni mo fẹ́ gbé.
Ọ̀dọ̀ dáàdì ẹ̀ ló fẹ́ gbé? Ṣé dáàdì ẹ̀ náà ni o sọ bẹ́ẹ̀?
Rárá o.
Ọmọ ọdún mélòó ni ọ́?
11.
Bí ìyá ọmọ ẹ̀ ti kó nú ẹ̀ ni.
Ọlọ́run ló fún lọ́pọlọ.
Torí mímí náà kan tó kú, mo sọ pé kí n má gbé ọ̀dọ̀ mọ́mì wa.
Why? Ọ̀dọ̀ mọ́mí Glory? Why?
Ipe tí dádì mi ò bá lè tọ́jú mi, pé kó mú mi lọ́dọ̀ ẹlẹ́yà. Dádì mi sì ti bá ń sanwó skul mi.
Ta lè lẹ́yà?
Ẹ̀gbọ́n mi àkọ́bí.
Kí ló wà láàrin mọ́mí rẹ̀ àti mọ́mí tí mọ́mí ẹ̀ fi ní ọmọ gbọ́dọ̀ wọn?
Èmi ò mọ̀.
Irọ́, èyí tí mo sọ ìyá rẹ̀, mo sọ fún ìyá rẹ̀ kó tó di pókú, mi ò lè mọ ọmọ sọ́dọ̀ tó rọ́ èmi náà ń kó ọmọ kiri, èmi ìlọ́kọ láyé. Mi sì tún lè kó bùkátà ẹ̀gbọ́n kí n tún kó mọ́ tèmi. Mo ti jẹ́ kó yé wípé o ò lè fọmọ sọ́dọ̀ mi o, bẹ̀rẹ̀ tó bá sọ́dọ̀ àǹtí mi mo fara mọ́. Àwọn sì dáhùn pé àgbèyẹ pé ìyàwó bọ̀dá àwọn fọmọ ẹ̀ síbẹ̀. Wọ́n yìí sọ pé tó ti wà ń gbélé pé àwọn ò lè fọmọ sọ́dọ̀ ẹnìkan kan, pé àwọn làwọn máa tọ́jú ọmọ àwọn fúnra àwọn.
But níbo lẹ́yìn wá fẹ́ fi sí nìsín nígbà tẹ́ sọ fún ìyá rẹ̀ pé ẹ̀ lè fọmọ sọ́dọ̀ kí ìyá rẹ̀ tó kú?
Dáàdi ọ̀dọ̀ ẹ̀ àǹtí mi tó wà ń gbọ̀ngàn ẹlẹ́yà, ibẹ̀ náà ní kọ́ ọmọ ọmọ lọ. Dáàdi ẹ̀ sì dáhùn pé àwọn òfin kọ́ ọmọ àwọn wà níbi tó jìnnà, wípé ìyàwó bọ̀dá àwọn pé bẹ́ẹ̀ ni ọmọ ẹ̀ ọmọ gbé mọ́dẹ̀ mọ̀ ìyàwó bọ̀dá wọn yẹn mo dá mọ̀. Wọ́n dẹ̀ sọ pé kí wọ́n mú ọ wá, wọ́n ní ká mú ìyàwó bọ̀dá yẹn wá níjọ́ Wednesday. Wọ́n tún wá dà pé ìyàwó bọ̀dá àwọn ọ wà nígbèlé. Wọ́n wá ń bi wọ́n lè níjọ́ Wednesday pé ìgbà wo ló máa kúrò nígbèlé náà, fi wá dàhùn pé ẹni tó bá tẹ̀ fẹ́ gbẹ̀mí àwọn ni ó mú Bólú kúrò ní ọ̀dọ̀ pé àwọn ò lè fi Bólú lẹ̀ fún ẹnì kankan.
Ẹ tí mo kọ́ fẹ́ béèrè ni pé ẹ̀yin lẹ̀ ń struggle pé kọ́mọ ikú lọ́dọ̀ bàbá yìí sí, ẹ̀yin dẹ̀ ní kò lè gbọ́dọ̀ yín, níbo ló wá máa gbé? Ẹni tí ó gbọ́dọ̀ rẹ̀ yẹn, kí ló dé tóun ò kún fún gbìyànjú tẹ́yìn kún fún yìí?
Tí òfin ní dàbí pé ẹ̀yin gan lè padà gba ọmọ ìbá ṣe nǹkan kan pé ìwọ lọ ń sáré tọ̀sùn sọ́dún tí o tó gbà wá fún mi o, ìwọ tó gbà nǹkan, ìwọ gan ò lè fi sọ́dọ̀ o, ẹ fi ìpè bẹ́ẹ̀.
Bàbá rẹ̀ sọ pé òun ò lè fẹ́ kọ́ gbọ́dọ̀ mi, tá máa sọ kọ́kọ́ gbọ́dọ̀ mi, Ọlọ́run níbẹ̀ dàgbẹ́ bùkátà rẹ̀, torí èmi ọ̀fẹ́ kọ́ já síkù máa gbà mọ́ra. Níjọ́ tí mo kú mo lọ hospital, mo kú mo lọ àbí mo lọ hospital ní hospital ogun school ojú school sẹ́bọ.
Mọ́mú mi lọ sí hospital.
Mo dẹ̀ mo owó ara mi mọ náà lé lóbi mo ṣe dé ọlọ́ní pèsè ìfẹ́ dà, ṣùgbọ́n báyìí bẹ́ẹ̀ sọ pé wọ́n fẹ́ kó gbọ́dọ̀ mi, èmi náà sọ pé ẹrù tèmi náà gbé.
Ọ lọ jókòó, lọ jókòó. Bàbá, ẹ fẹ́ fọmọ ilẹ̀.
Bàbá, ṣe rí àjọṣe èmi ìyá rẹ̀ àbí òye yẹ́ ẹ̀ ti dèrò ọ̀run lónìí o, sóye èmi sì ń bẹ láyé tí n bá parọ́ àdàdé rẹ̀ kọ́ da fún mi o. Ẹ̀kún lèmi àtọmọ ẹ̀ àti ìyá ẹ̀ sùnsùn níjọ tó ń sọ wípé kọ́mọ ẹ̀ ọmọ kó property kọ́kọ́ lẹ̀ mú ní kíni kọ́mọ kọ́lẹ̀ sórí kú ni. Ó ní tóun bá kú, ó ní má fọmọ àwọn fún ya Glory o, òun ti bá mọ̀ pé n lè tọ́jú rẹ̀ kí n mú lọ ọ̀dọ̀ ẹlẹ́à. Mo sì ní ah, èmi ẹ̀ lákújọ ṣiṣẹ́ rẹ̀, kí ló dé tí ìfi nílé ìtọ́jú rẹ̀? Àjọsọpá àjọtọ́ ọmọ èdè yunifásitì ní gbọ́, Ọlọ́run sì ti sọ pé bó ṣe rí nù. Mo sì ní lẹ́mìí pé pẹ̀lú ògbó lọ́dọ̀ Ọlọ́run ó tọ̀ nǹkan mi, mo sì jèrè rẹ̀. Àbí Yorùbá mi ò yé sà?
Bàbá.
Sà.
Wọ́n lè máa mú gbó.
Sóun ló fún mi mu.
Ẹ sáàgbọ́ tí wọ́n sọ lẹ́ẹ̀kan.
Ṣé máa bá jí? Ṣé máa bá jí?
Ẹnì kan tó bí mi lẹ ti mú.
Sìgá tó ń sọ fún mi ni mo ní mò ń fa sìgá. Ah, bàbá mi ò lè parọ́, ìyẹn sọ méke o, àbí òye? Láti kékeré mi tí mo ti bẹ̀rẹ̀ ni mo ti ń fa sìgá, ò lè kúrò tí ò sí ló sọ bá fẹ́ bá mi kọjá bá Keep quiet.
Ẹ fẹ́ bára yín sọ́njọ́ mọ́ pé kí n kẹ́ ẹ tó kán tó bèbè gẹ́gẹ́ lẹ tí mo pé lẹ tí mu sìgá yín púpẹ̀ tí mu tí kọ̀sẹ̀ ní ògbélé gbà lọ́nu yín. Mo sọ pé ẹ ṣé o, kó lè pẹ́ kán tó bí tẹ́ ẹ ti mú, alhamdulilayi.
Mo ti tọkọ rẹ fi funfun.
Bẹ́ẹ̀ ni, alhamdulilayi.
Àbí òye? Ebi gbà tọkọ rẹ kú tẹsẹ̀ bíjọ ọmọ ẹ̀ ní pẹ̀ pé kọ́ wá gbàǹtọ́ jẹ.
Bẹ́ẹ̀ ni.
No, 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 ẹ má lọ bẹ́ẹ̀.
Bàbá, Ẹ pé ọmọ ìka ẹ sọ fún un.
Ẹ ṣeun.
No, you don't need to go there.
Ẹ ṣé.
Sẹ́ni bàbá,
Ẹ má ṣe àgbàlagbà ní yín náà.
Sẹ́ni kí ló kọ́ tó fẹ́ bà mí jẹ́?
Ẹ ṣe bẹ́ẹ̀, ibi mi mo bí yín bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ kọ́ o, yín sábà yín jiyàn nísìnyí.
Bàbá, kò sí bẹ́ẹ̀, kò sí nǹkan.
Ẹ mú gbó.
Kò sí láéláé.
Bàbá, iṣẹ́ kí lẹ̀ ń ṣe?
Ṣé mi?
Báyìí ẹ ti mọ̀ pé ti rìtáyà bọ̀, kí lẹ̀ ń ṣe báyìí?
Ẹ̀sán ní àní mí.
Kí lẹ̀ wá ń ṣe báyìí?
Tó ti yé mo bẹ́ẹ̀ yàn bá fẹ́ ralẹ̀ tí wọ́n bá sọ fún mi, ìwádìí ẹ̀ fínífíní mi ìbáyàn kọ́ bọ̀ nǹkan tí ó ní wàhálà nù láyé mi.
Ok.
Àbí òye?
Bàbá, kí ni ìdánilójú tá a ní lórí ọmọ ìpẹ́ tọ́jú ẹ̀?
Bàbá, tí ẹ̀mí mi ò bá bọ́, àbí òye, wọ́n tọ́jú ọmọ mi tí ẹ̀mí mi ò bá bọ́.
Ẹ ẹ sọmọ kékeré tábà pé bóyá you should be able to take care of your daughter now. Ẹ sọmọ kékeré, ó yẹ kẹ́ ẹ lè tọ́jú ọmọ yín.
Bàbá, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ó ní ìfìyàjẹ ọmọ mi kankan rí nígbèsí ayé mi tó ti yé ní tèmi o, ìfìyàjẹ ọmọ mi kankan rí nígbèsí
Torí tí mo rò ni pé nígbà tọmọ fúnra rẹ̀, ìyá wa, ṣẹ́gbọ́n tọmọ ẹ sọ fúnra rẹ̀ pé òun ó dúró lọ́dọ̀ bàbá òun.
Bẹ́ẹ̀.
Ìdánmọ̀ tí ń ràn ṣẹ́.
Pé òun ò lè lọ, òun ò gbé ọ̀dọ̀ ẹnìkankan jọ̀dọ̀ bàbá òun lọ, ẹja filẹ̀ pẹ̀lú bàbá rẹ̀. Nígbà tí ìyá rẹ̀ náà tún wá sọ categorically kó tó kú pé kí ẹ mọ́ gbọ́dọ̀ kọ́ mọ́ gbọ́dọ̀ yín, ọlọ́mọdé ara ìdá o, tọmọ bá gbóná kékeré àti níyà rẹ̀ ti ní ọ̀gbọ́dọ̀ gbé bẹ́ẹ̀ ẹ gẹ́tẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti ṣègbìyànjú o, ẹ ti ṣe talájọ bí o, ẹ wò ó, ẹ ṣe báyìí. Ọmọ fúnra rẹ̀ tẹ́ fẹ́ gbà ló lòun ọ̀tẹ̀lé yìí, tó ní bàbá àwọn lòun ọ̀tẹ̀lé lọ. Tẹ́ bá débẹ̀ tí ń yọ yín lẹ́nu, tó dàgbà díẹ̀ tí ń sá káàkiri wa ló ti lóun ọ̀gbọ́dọ̀ yín. Ẹ máa fàdúrà ràn lọ́wọ́ lọ́dọ̀ bàbá rẹ̀. Bàbá, ṣé wọ́n lè wàá máa wo ọmọ?
Láti jọ ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, kò kú délé wa.
Ṣé tí mo
Bó ṣe wá o. Àbí òye?
Ṣẹ́yìn pè mí.
Kí mo fẹ́ pẹ̀ fún sẹ́wọ̀n tó kásọ ọmọ lọ́rùn tó náà mi nílé ọkọ rẹ̀ jọmọ wá mú ọmọ.
Ó ní gbólóhùn tẹ fọ. Pàtẹ ní bá ṣe bẹ́ẹ̀ gbà mí náà ṣe bẹ́ẹ̀ mi náà ṣe mi wà ní káṣọ ọmọ yín lọ́rùn.
Ẹ jẹ́ sẹ́ni mo fẹ́ ẹ jẹ́ kí n délé ọ̀rọ̀ yìí, àbí òye?
Ṣé gbólóhùn yẹn gan ló gbadé gbólóhùn yẹn
Adélẹ̀kọ̀ dókè ni the next thing tó kù ní kí ẹ rọra dìde ń bẹ̀ kàn mí ò lo àga.
Dé tí wọ́n á dé ibi tán ti lọ ṣe fàájì náà dé náà bá ní ìyàgírí wàhálà ìṣẹ̀lẹ̀ tí gbọ́ àwọn pamọ́ tán gbé pamọ́ sí inú ilé tí wọ́n àjọ gbé pọ̀. Ilé bàbá tiwọn ni wọ́n ń gbé, àǹtí mi dá rẹ̀ǹtì ilé ni. Ilé bàbá tiwọn ni wọ́n ń gbé, àǹtí mi rẹ̀ǹtì ilé tiwọn lọ́tọ̀ ni.
I don't understand. Ìyàwó yín kan wà lólódó, ẹ bá gbé.
Wọ́n àjọ wọ́n àjọ gbé papọ̀.
Èyí tó kù yìí náà ẹ tún bá gbé.
Ni.
Wọ́n àjọ gbé papọ̀.
Ọmọ tó bí fún mi ni.
Àǹtí mi ló ń sanwó ilé.
Tí ń gbé.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin lẹ̀ ń gbélé bàbá yín.
Ìgbà tá a ti ròyìn ní sáyẹ́nsì náà jẹ́ kí n padà mú ẹjọ́ lọ síbẹ̀ pé kákan gbé kúrú gbẹ pé n tó gba débẹ̀.
Ó yẹ ká gbé kúrú lórí rédíò.
Ńgbà tá a sì ń mọ́tò yẹn dé, mo sì pé bàbá mọ́tò mi ní ẹgbẹ́ sẹ́ẹ̀ tí ìsẹ́ni ló sọ àwọn ti ṣẹ́ ń di owó. Bọ́mọ yẹn ṣe wá dé wá ní wàhálà ti dé, wọ́n ti bó yín lọ́rùn ilé. Àǹtí mi ní à owó tẹ́ sọ pé ẹgbẹ́ wa nù ilé tẹ́lẹ̀ tí ìgbowó ní báǹkì, níbo lẹ ti wá rí owó? Ní à pólíbàgì ẹ̀rí. Mo ní àǹtí ọ̀sọ̀ owó nù ńlára rẹ̀ mọ́. Mo ní pàápàá ọmọ tó sọ láti àyè ọ̀dì òmu tó ọba yẹn mú nǹkan wá, a tún ti dárò olè mọ́, a gbọ́dọ̀ rí owó ẹni o. Mo sá tẹ̀lé wọn lọ sínú ilé bàbá wọn tí wọ́n ń gbé. Gbogbo àwọn ẹrù tí wọ́n gbé kanú ilé, mo sáà tún káàkiri. Èmi náà mo sá ìpolí bàgì owó yẹn jọ yẹn. Rírí tí mo rí, wọ́n bá ní kí n gbé fáwọn. Àǹtí mi náà gbọ́dọ̀ gbé fún ọ pé kí n gbé ilé àwọn lọ́wọ́, àwọn máa yọ 100,000 àwọn ń bẹ̀ táwọn bá ti dórí òkè. A dẹ̀ lọ sínú ilé àti mi gbé lókè, wọ́n yọ 100,000 wọn kó ń bẹ̀, wọ́n dẹ̀ gbé yòókù lé wọn lọ́wọ́.
Àti yín gan wà òkè ní táìmì yẹn dẹ̀.
Bẹ́ẹ̀ ni, ìgbà tán tún wá yọ owó yẹn tán, yọ 100 tán, dáàdì bó sọ pé 35,000 tó dín nínú owó tó wà lẹ́mu ọwọ́ mi kúkú lélẹ́yìí, mi ì sọ owó yín kúrò nínú polybag tí ẹgbẹ́ sí.
Wọ́n láwọn ta mọ́tò yẹn tọ́jú ẹ̀gbọ́n yín.
100,000 péré làǹtí mi yọ ń bẹ owó rẹ̀ tí wọ́n jẹ wọ́n.
So àǹtí yín wà òkè ńgbà tí wọ́n ta mọ́tò ni?
Ara wọn ò tí ara wọn ṣe kíní yẹn sì wà ní ara wọn, sickness yẹn ti wà ní ara wọn.
Irú sickness wo gan?
Wọ́n ń wúkọ́, wọ́n dẹ̀ ń ná làwọn ní ọ̀ṣà ìyẹn náà ṣàtọ́jú tọ́jú, ṣùgbọ́n kó tó di pé wọ́n á kú bí ẹbí ijọ́ 3 tàǹtí mi máa kú náà, wọ́n á pè mí pé ẹ̀lú ìyá Glory, ẹ̀pọ̀ ò lè bóró ọmọ. Mo ní kí ló dé? Wípé kí gan ni kókó. Mo ní tí nǹkan bá ṣèyàn ó ṣàwọn ní ìdí ní à àwọn kìíní ní ọ̀pá. Mo ní Ọlọ́run níjẹ́ ọ̀pá ẹ̀ gbádùn, torí kò dáa kí bàbá ọmọ fojú rí òkú ọmọ ìtọ́rọ̀ ọ̀dọ̀ bàbá mi la gbé wọn lọ sí ọdí òmu.
Ìbàbá ńkọ́?
Bàbá náà jókòó yìí.
Tí wọ́n ní ọmọ?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló dé wá ní wọ́n jókòó bẹ́ẹ̀? Ṣé bí àwọn lẹ́fẹ̀ẹ́jọ́ wọn sùn?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ mọ̀ bàbá.
Ọmọ tó ní ẹjọ́ gangan.
Ẹ jókòó dáadáa. Ẹ̀mí ò mọ̀ pé.
Ìlú òpẹjọ wa náà.
No, ọmọ kékeré ni bàbá.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ má wọrí, ẹ ní bá ẹ ní problem bàbá, ẹ jókòó, ẹ jókòó. Bá a sún àga wọn.
Ó ti dá a bá.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn.
Yes sir, bàbá.
Ọlọ́run forí jìn ìyàwó yín.
Àmín.
Náà ṣàmójúkúrò fún wọn. Èèyàn ìbànújẹ́ ni kí èèyàn máa wò báyìí kí ìyàwó ẹ̀ kú, kí ọkọ wa wà ní amọ̀dùn yẹn púpọ̀. Ìbànújẹ́ ni. Ọlọ́run ọ̀rọ̀ yín lójú. Gbogbo àlàfo tí wọ́n filẹ̀, Ọlọ́run bá wa dì.
Àmín sà.
Ọmọ mélòó ni wọ́n bí fún yín?
Ẹyọ kan tó bí fún mi nìyẹn sà.
Ṣé ìyàwó kékeré ni wọ́n ní?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ níyàwó mi ní?
Mẹ́ta nìyàwó mi. Sóye first wife mi ó ti kú, ìkejì wà lólódó, èmi àti ìyá ẹ̀ lájọ ń gbé. Sóye sà.
Níbi tí kejì wà lólódò, ẹ̀yin náà lè fi síbẹ̀?
Èmi àti ẹ̀ lájọ ra lẹ́ẹ̀bẹ̀. Sóye nìsín ìbálẹ̀jọ́ra lẹ́ẹ̀bẹ̀, wọ́n á rò pé mo ní àwọn ọmọ níwájú. Owó ọjà tó tà lákọ́kọ́ ìbẹ̀rẹ̀ rẹ̀ máa ká tó bá dọjọ́ la tí n bá ní yọ ọ̀pẹ́ aya, tí n bá sì ní yọ ọ̀yà apẹ́ wọn máa àbíyálé dàgbà jọ ọmọ ẹ lọ. Mo yọ̀ǹda ẹ̀ fún mo lọ ra lẹ́mìí, ìyá ọmọ yìí máa bẹ̀, ọmọ yìí gan máa bẹ̀.
Ok, ẹ tí ì kọ yẹn.
Mo ṣẹ̀ṣẹ̀ ń bá a lọ ni, èmi ìyá ẹ̀ gan àjọ ní lẹ́mìí pé Christmas ọdún ibẹ̀ láti lọ sí.
Ọlọ́run ni.
Àbí òye?
Ọlọ́run ni. Ẹ tí wọ́n wà lólódò, ìyàwó yín náà sì ni?
Ìyàwó mi ni.
Ẹ sì tún sọkọ fún àbí?
Bàbá, mo ní pọ́lísì kan, àbí òye, tí èmi èèyàn bá jọ wà tó jẹ́ ìyàwó mi, tí n bá sọ fún ẹ pé mo ṣe tán àti lóyún lọ́mọ mi, tó bá ní ọ̀sáàyè, tí n bá wọ̀ lójú láàrin ọdún 3 tí mo tún fi lọ tó ní ọ̀sáàyè, tó bí ọdún kẹfà máa fẹ́ ìyàwó mi lọ ni. Ìrìnàjò mi ẹ ti fínísì nù.
Bó lẹ́sìn wo obìnrin lójú fọ́dún 3?
Bàbá, kí ni tó fẹ́ ṣẹlẹ̀? Sífù sàfàtì ní mí, Ṣakí ni mo ti ń ṣiṣẹ́ kí n tó rìtáyà, àbí òye?
No, sí ẹ lè wo obìnrin lójú lọ́dún 3 ni mò ń sọ.
Bàbá, èmi lè wo, àbí òye?
Bẹ́ẹ̀ ni súnmọ́ rárá.
Èmi àti yí àti borí ara wa ní ìsìn kìí ṣe màá ọdún 8.
Èwo?
Ìyá ọmọ yìí.
Tó jáde láyé?
Ọlọ́run ọba ń gbọ́.
Ọdún 8.
Bẹ́ẹ̀ ni mo wí fún yín.
Kí ló tẹ̀ fi pa?
Bíbélì mo gbé dání.
Ẹ̀yin lẹ pa náà.
Èmi pápá o.
Ẹ ṣe máa wo ọ̀nà tẹ̀lé.
Ẹ jọ bàbá.
Ọdún 8.
Onídìí.
Kí nìdí?
Ń sọ díẹ̀ fún yín.
Ẹ sọ fún mi.
Sóye nígbà mo rí rẹ̀, mo pe bàbá rẹ̀ àti pásítọ̀ wa, wọ́n sì wá, wọ́n sọ. Nígbà máa rí pé ìwé èyí tí ó fi ń ṣègbèsè ìbẹ́sì mọ́ wulẹ̀ kó bá mi, èmi náà ní kó bá ọ.
Irú rìn wo ni?
Ọ̀gbọ́n rí pé ìrìn tó ń rìn lẹ́sẹ̀, àbí òye, gbígbọ̀ fẹ́ máa yàn lè. Àbí òye, èmi tí ń bà sí e pé mọ̀ ń lé omi olómi kìkì ń kúkú fowó mi ṣe fàájì, òun ó kùn mí ni.
Ẹ mú nǹkan yó.
Bọ́mọ̀ ká lọ́tọ̀ ń bá mo gbé àbẹ́jẹ́ o ti tẹ́ ẹ lọ́rùn.
Yóò dẹ̀ ra sùn lọ.
Kí lọ́kàn mi?
Ó péjú kéèyàn lọ kú síbi tí ọ̀yọ́ kú sí lọ.
síbi tí ọ̀yọ́ Kú sí lọ. Ṣé wàá rí tó fa ilé ìsà ìbànújẹ́ ló jẹ́ fún mi sóyè gbàgbé ọmọ ẹ̀ bẹ̀rẹ̀ àárẹ̀ tá a ṣe gbogbo ẹ̀ tí ò sí nǹkan kan mọ́. Mo ta òfurufú alẹ́ mi nítorí ìyá ẹ̀, mo ta fóòmù àbẹ̀yẹ ńgbọ́rọ̀ ìfẹ́ búrẹ́kẹ́ nítorí mo sọ fún pé wọ́n ta sẹ́yìn náà mi ò ní mọ́ta, mo ní màá tà, mo ní tí n bá ti tà, tí ọba ti wà láìfù nígbà tí ọbẹ̀ kóṣù 3, Ọlọ́run ó ṣèyanu, wọ́n rọ̀ ọkọ̀ mi, òun náà lọ́mọ ẹni ọ̀rà wa.
Ẹ padà ta?
Àmọ́ta.
Láti fi tọ́jú ìyàwó.
Ìyá ọmọ yìí.
Ṣé lóòótọ́ ni wọ́n tọ́jú ìyá ẹ̀gbọ́n yín tó kù?
Sẹ́yìn náà tán sọ pé àwọn tàṣà, èmi ò mẹ́jọ lọ síbẹ̀ ni, torí ìgbà tí àǹtí mi pè mí pé wọ́n já wọn ní 100,000.
Èmi.
Wọ́n dẹ̀ sọ wípé ẹ kú ra mọ́tò kúkú dé lẹ́nu tó lẹ́lẹ́dì ni. Wọ́n ní kí wọ́n bá pé wọ́n pe bọ̀dá mi wípé kí bàbá bó lọ́ bá wọn mú owó tí wọ́n jẹ àwọn, pé wọ́n àṣàdé jogún àwọn tí wọ́n bá dẹ̀ lówó ní owó èèyàn, àwọn máa fi tọ́jú ara wọn ni. Wọ́n dẹ̀ dáhùn pé bóyá kí wọ́n ta áàfù nínú ilé wọn, làwọn ò lè talẹ̀ wọn, pé àwọn ta mọ́tò. Mo dẹ̀ ní mọ́tò ò lè lérè o, yóò kàn tún jáwọ́ wálẹ̀ ní kí n sábà wọn ẹni tí ó ra mọ́tò. Ẹni tó ra mọ́tò yẹn dé, wọ́n ra mọ́tò yẹn. Jọ́ kẹrin ganan tó kó àǹtí mi fún un, torí gbà tán pè pé ìyá bọ́lú òkó owó mọ́tò fún 100,000, wọn kó fún àwọn, mo ní wọ́n máa kówó fún yín. Ìgbà tó ṣe pé ní sẹ́ni tí ẹni tó ra mọ́tò yẹn sí ẹni tó ra mọ́tò ojú ẹsẹ̀ ló ti sẹ́ni ó sì àkáǹtì owó ti wọlé, wọ́n máa san owó yín fún yín. Ìfọ̀ ọjọ́ tí wọ́n sanwó fàǹtì mi, àbúrò mi kan wọ́n lé látọ̀dí òmu, ọba gbé ọ̀gẹ̀dẹ̀ kan bẹ́ẹ̀ wá pé kí á fún sí ohun tí ń ṣe wọ́n ni.